Àwọn Fúlàní ni o, àṣírí wọn tú. Ẹ jẹ́ ìyàbàrà sílẹ̀ Ìgbò, ká jẹ́ lọ wàrà táwọn Ìgbò ń dá, ká lọ wo tú méje tí wọ́n ń pa.
Looking for Fulani. Look at the gallant men. Look at them.
Nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí ìbàyè nísìn.
Àwọn Fúlàní ni o, àṣírí wọn tú. Wọ́n wá lọ kóra wọn jọ nínú ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn-ún lórí ilẹ̀ kan. Wọ́n pọ̀ o. Àwòrán wọn náà mo ti fi sẹ́gbẹ̀ẹ́ yín lẹ́gbẹ̀ẹ́ ètò lẹ́gbẹ̀ẹ́ mi lórí ètò tẹ́ ń wò yẹn o. Wọ́n wà ń bẹ̀, àtọmọdé àtàgbà, kódà obìnrin wà nínú wọn. Nínú àwọn alábọ̀dé tá à ń sọ yìí fórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé bí kì í bá ṣe tẹ̀bọ̀dè, ìlú kan gógó, ìlú korò bíi ewúro. Àwọn ò mà ní nǹkan méjì, ìrònú wọn ò lọ bí méjì o, yàtọ̀ sí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí gbébọn jó gẹ́gẹ́ bí ọmọ òkókó, kí wọ́n ó máa jó, kí wọ́n ó máa yọ̀, nítorí pé lójú ara wọn àwọn tí ń yayọ̀ ìṣẹ́gun o, nítorí pé wọ́n mọ ibi tọ́wọ́jà àwọn ti dé. Bẹ́ẹ̀ kẹ̀, àtèmi àtẹ̀yìn la mọ̀ pé bí ẹnu òde ẹ̀hún, ibi ẹsẹ̀ òde ẹnu kọjá bẹ́ẹ̀. Ìròyìn bó ṣe ń lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń tó wọn létí, ó ń tẹra wọn lọ́wọ́. Wọ́n fúnra wọn níròyìn lórí àwọn ìtẹ̀síwájú, àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Èyí ló bí o tí wọ́n fi wá dá ọjọ́ àjọyọ̀. Fọ́nrán ẹ̀ lẹ́ ń wò yìí. Ẹ̀hún ohun tá a lè rí sọ nípa eléyìí, fọ́nrán ọ̀hún lẹ̀ ń wò yẹn. Ọmọ kékeré ìpọ́ǹtò wà ń bẹ̀ tí wọ́n ṣẹ̀ bí. Ẹ jọ̀ọ́, irú ọjọ́ ọ̀la wo ni wọ́n ń gbìn lẹ̀ fúnrú ọmọ bẹ́ẹ̀? Ǹjẹ́ wọn kò ti fi ń wọn irú ọmọ bẹ́ẹ̀ pé bó bá dàgbà o, sórí ń tá a gbé dání òun gangan lójúṣẹ́ oníkókó iṣẹ́ o? Tọmọ náà adẹ̀ ti ní nínú mẹ́ńtálítì ẹ̀ láti gbà yẹn, á dẹ̀ bá dàgbà bẹ́ẹ̀. Bó bá ti wá dàgbà, tó bá ti ń fojú rí báyìí, ó ti dààmú ọmọ tó jẹ́, nítorí pé ọwọ́ àwọn tó bí gangan ló ti máa ń rí. Mo láǹfààní fọ́nrán kan lórí ètò tèmi tí màá ṣàfihàn ẹ̀ fún yín, kẹ́ ẹ bá lè mọ̀ pé wọ́n ń tọpa do wọn kiri nínú igbó ni. Tí wọ́n bá dé ibùba wọn, tí wọ́n bá rí ibìkan, wọ́n á dúró ń bẹ̀ pé àpá wọn wà ń bí, wọ́n ti dé ibà yìí, wọ́n ti yan kan bí, wọ́n á tún tẹ̀síwájú. Ẹ mọ̀ pé mo sọ nǹkan fún wa lórí ètò lánàá, bí wẹ́ẹ̀ pé mi ò láǹfààní àti fi mo fọ́nrán ẹ̀ wà, àmọ́ mi láǹfààní àti ṣàfihàn ẹ̀ nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ̀ kò ṣe nǹkan tá lè ṣàfihàn ẹ̀. Mo mẹ́nubà fún yín pé màálù wọn lọ jẹ májèlé. Àwọn màálù tí wọ́n ń dàjẹ́, wọ́n wọnú oko lóko lọ ní Kogi State, wọ́n dẹ̀ lọ jẹ oko lóko, wọ́n dẹ̀ jẹ oko yẹn tán, gbogbo wọn àjẹrọ̀rùn ni wọ́n jẹ. Wọ́n wá ń ké iná la subhana la fáwọn màálù. Àǹgbà tó bá ti ń ké subhana la iná la fún màálù, kí náà fẹ́ máa sọ fẹ́yàn béèyàn bá kú? Ṣe é rí i pé wọ́n ti pa màálù àtèèyàn pọ̀, wọ́n ti sọ màálù àtèèyàn dẹyọ kan, nítorí pé ìjọba màálù ló fẹ́ gba orílẹ̀-èdè Nàìjíríà mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè lọ́wọ́ yìí o. Ẹ jẹ́ ìyàbàrà sílẹ̀ Ìgbò, ká jẹ́ lọ wàrà táwọn Ìgbò ń dá, ká lọ wo tún méje tí wọ́n ń pa látara ìfẹ́ gbà ìwọ̀sí àti ìwọ̀lọ̀wọ̀lọ̀ nínú ojú wọn yìí táwọn Fúlàní ń gbé wá káwọn mọ́ yìí, ká lọ wo ohun tí àwọn náà ń dá padà fún wọn lésì. Bá a bá padà dé, a ṣì ń tẹ̀síwájú o, àti ìlọ ó ti yá.
Look at, we are ní top of bush.
Looking for Fulani. Look at the gallant men. Look at them. Look at gallant people. Look at soldiers. Look at Kobe Otokpo. Otokpo Otokpo. Otokpo Tehun Bush. Those gallant men. Gallant.
Ẹ káàbọ̀ o. Lóní belenja ni kò pọ̀. Ẹ wo bí wọ́n ṣe tò lọ́wọ̀ọ̀wọ́. Ilẹ̀ Ìgbò lẹ́ ń wò yẹn o, Anambra lẹ́ ń wò yìí. Wọn ò fẹ́ gbà, wọ́n dẹ̀ ń sọ fún wọn pé àwọn máa fẹnu tàwọn kọ́ méje. Ṣé bọ́n ṣe wà yín sí yìí, èyí tí wọ́n ń ṣe yìí, kì í ṣe pé wọ́n ń gbaṣẹ́ ìjọba ṣe. Ìrànlọ́wọ́ lélẹ́yìí tó ń ṣe, ìrànlọ́wọ́ ló tún jẹ́ fúnjọba, nítorí pé ní táwọn bá tún fojú rí nínú bí wọ́n ṣe ń wọ́gbó kiri, wọ́n máa tún mú ròyìn lọ báwọn tí wọ́n jágbófinró nígbà ẹ̀wá oníyà bí o. Nígbà tá a rìn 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 rìn, a bá nǹkan báyìí pàdé, a já síbi báyìí tó já síbi báyìí. Gbogbo àwọn àṣírí tó sápá tó jẹ́ inú igbó yẹn, inú igbó ló sá sí yẹn, gbogbo ẹ̀ ló máa tú sáwọn náà lọ́wọ́, tí kò fi ní jẹ́ káwọn Fúlàní ò ráàyè ríbi sápamọ́ sí mọ́ nínú igbó wọn, nítorí pé wọ́n á mọ̀ pójú wọn ti ká gbogbo bẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ wọ́n á ní surveillance. Aráàlú ó ràn ìjọba lọ́wọ́, kí ìjọba náà ràn aráàlú lọ́wọ́ ni, kájọ fọwọ́ wẹwọ́ ni. Òótọ́ ìjọba níjọba máa máa jẹ́, àmọ́ mélòó níjọba fẹ́ gbénú ẹrù aráàlú tọ́rọ̀ ò ní bẹ́yìn yọ bíi tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé mo pòjú tó bá dilẹ̀ ìrora aṣọ ẹ bó ṣe rí nìyẹn. Ìrora ló ń sọ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá yìí, ìrora lára wọn. Wọ́n wá ọmọ Yorùbá wá dàbí aláìléèyàn, wọ́n dàbí aláìlẹ́nìkan. Bó tilẹ̀ jẹ́ pé àtọ́rọ̀ sọ sẹ́yìn tẹ́ jágbàlagbà tẹ́ wà lókè, àtọ́rọ̀ sọ sí yín, àmọ́ ó jẹ́ kẹ́yìn náà bá wa gbégbèsè, nítorí pé ohun tójú ń rí, ohun tétí ń gbọ́, ó máa ń ba ọkàn jẹ́, ó ń ba ọkàn jẹ́. Gbogbo ẹni tí ò ti kàn á ń gbàdúrà pé ọlọ́màjò kàn wọ́n ni. Gbogbo àwọn tírú ẹ̀ ti kàn, kọ́lọ́n bá wa rọ́ wọn lójú ni. Ṣàdúrà arú ẹ̀ la fẹ́ máa gbà fúnra wa ńlẹ̀ Yorùbá. Ṣàdúrà tó tọ́ sọmọ Yorùbá nìyẹn. Ó ti tó ń bẹ̀ yẹn, ẹ jẹ́ n fi gígùn ká sún síwájú torí pé àròjọ mùsùlùkùn ọjọ́ yẹn rí bí àná. Èyí tó ṣẹlẹ̀ yìí, àárín gbùngbùn Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀ o. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ tí mo fẹ́ mú wá fún yìí, ọ̀rọ̀ yẹn ó fẹ́ sápá mi lórí ni. Ọ̀rọ̀ ńlá ni o. Ṣé àmọ̀pá náà àwọn màálù máa ń jẹ oko olóko tójú mọ́mọ́ lẹ rí nínú fọ́nrán tí máa ṣàfihàn ẹ̀ fún yìí. Òru gànjọ́ ni ó ń jẹ oko òru, aago 1:30 òru, 1:30 a.m. Ẹ fetí ara yín gbọ́ o lẹ́nu àwọn ará abúlé. Kódà àwọn tó ní màálù, ìròyìn kàn wọ́n lára, wọn jáde wá ta. Àmọ́ lẹ́yìn táwọn tó ní oko tí wọ́n lọ jẹ, tí wọ́n ti lé wọn wá sí gbangba ń bí ní ìròyìn tí táwọn màálù wọn lọ dánwò, bó jẹ́ nìkan náà ló dà wọ́n lọ ọbẹ̀ ní ìròyìn yẹn tó kàn wọ́n lára. Àmọ́ òru yẹn náà wọ́n jáde, gbogbo wọn wọ́n jọ pàdé ńbẹ̀. Ẹ rí gbogbo wọn wò nínú fọ́nrán èyí tí máa ṣàfihàn ẹ̀ fún yín. Àmọ́ bàbá wa lọ tá a bá dé o, ọ̀rọ̀ wà lórí ẹ̀, ẹ já lọ.
Now nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí la gbó sọ báyìí nísìn, ẹ bá ń wago. This around after 2.
2:20.
2:21. 2:21 òru ni lánàá wọ́n wá sóko, gbogbo kó wọ́n bàjẹ́ tán, wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn.
À ń ṣọ́ wọn nígbà tá a gbọ́ mú màálù bó ṣe kófìrí wa ló sá.
Bilingual. Yeah.
Now we met our car. The cows came to our farm by 1 a.m., 1:30 a.m., 1:30 a.m. in the midnight, and we pursue them from our farm till we get to their residence. These are the cows. Oya, tọ́nà sáwọn, and these are the owner of the cows. We've alerted them and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause a big problem for them. Kí ló dé? We be borrow money, millions of naira. Wọ́n máa they be devouring it in the night. In the afternoon, we don't have any rest. A lè sùn lọ́sàn-án, a lè sùn lóru.
Ẹ káàbọ̀ o. Ẹ jẹ́ má fi ronú ṣe ra mi léṣe. Gbogbo ohun téèyàn rí yìí, béèyàn bá ní kéèyàn fi pọn mi ìrònú síra ẹ̀ lọ́kàn wàhálà ikú olúwa àbẹ́. Ẹ máa wò wọn o, ẹ máa mọ àwọn, ẹ máa wò àwọn tí wọn ò fowó tọ́ kó ń lé tún má lè sùn lóru nítorí Ọlọ́run. Àfi kọ́ lóun ó ṣọ́ wa o, kédùmàrè ó gbà wá, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ ó fì lókè o. Kọ́lọ́ má jò jálé mi àtẹ̀yìn àtẹ̀mí àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn ọmọ wa àtẹ̀bí àtìrán wa, kọ́lọ́ má jò jálé wa lórí o. Tó ètò tèmi ò wá ní ju báyìí lọ o.